Gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni tí ó tún jẹ́ akọni ọmọ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà tàbí Májàsọ́lá Bàbá Dami, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa ìdí tí ó fi fẹ́ di olóṣèlú lásìkò yìí, èèyàn pé tí yóò máa polongo ìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kiri, tó sì jẹ́ pé èpè rabandẹ̀ rabandẹ̀ ní Sunday Ìgbòho Òòṣà Bàbá Dami ló kì mọ́lẹ̀ o fún gbogbo ẹnikẹ́ni tó bá ní kó má ṣiṣẹ́ fún Tinubu tàbí polongo ìbò fún sáà kejì tí ó fẹ́ ṣe ní ọdún tí ó ń bọ̀. Ẹ rántí wípé ìran ìjà ìran Yorùbá ló sọ Sunday Ìgbòho di olókìkí, pàápàá lásìkò tí ó lọ lé àwọn Fúlàní kúrò ní agbègbè Gàngàn tó wà lọ́nà Òkè Ògùn ní ilẹ̀ Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2021, tó sì jẹ́ pé lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti fún Sunday Ìgbòho lókìkí ìlú wa bẹ̀rẹ̀ sí ní máa gbèjà ìran Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní bandit lásìkò yìí. Àsìkò náà ni Sunday Ìgbòho jẹ́ kó di mọ̀ pé ibi tí nǹkan lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sọ́jọ́ iwájú fún Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà o, àfi kí Yorùbá ká dá dúró, ká kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n lọ dá orílẹ̀‐èdè ara wọn ní. Ọ̀rọ̀ yìí ni Sunday Ìgbòho gbé sórí kó tó di pé ìjọba àná lábẹ́ olóògbé Muhammadu Buhari wọ́n lọ kọlu ilé ẹ̀ lọ́nà àìtọ́ lọ́gànjọ́ òru ní agbègbè Sókà ní ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti fẹ̀mí èèyàn méjì ṣòfò, tí wọ́n tó bà òbítíbitì dúkìá olówó iyebíye jẹ́, tó sì jẹ́ pé orí ló kó Sunday Ìgbòho fúnra ẹ̀ yọ lọ́wọ́ ikú òjijì, èyí tó jẹ́ kí ọmọ onílé ọlọ́nà kó wá ní tí ò ní lè gbé ilé tó fi òbítíbitì owó ojú ògùn ẹ̀kọ́ tó di ẹni tí ó ń sá kiri orílẹ̀-èdè àgbáyé. Kódà nínú ìrìn àjò náà, wọ́n mú Sunday Ìgbòho jù sátìmọ́lé lórílẹ̀-èdè Benin Republic kó tó di pé ó gba òmìnira. Ṣá ò, lẹ́yìn tí ìjọba àná tó ti kéde ẹ̀ bí ọ̀daràn tí ò gbọ́dọ̀ wọ Nàìjíríà ní àìpẹ́ yìí, ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó gbé gègé náà kúrò lórí Sunday Ìgbòho, tó sì kéde pé ó lè máa padà bọ̀ Nàìjíríà, kì í ṣe ọ̀daràn mọ́. Èèyàn lẹ́yìn tí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, àti àwọn ọba míì bíi Olúgbọ́n ìlú Orílẹ̀ Ìgbọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Francis Olúṣọlá Àlàó, Àròlé Oòduà, kábíyèsí Ọ̀nìrìṣà Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, àtàwọn ọba míì tí wọ́n bá Sunday Ìgbòho bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n ṣá o, níṣe ni Sunday Ìgbòho ti pa ọ̀rọ̀ òmìnira Yorùbá tì báyìí o. Ó ní Tinubu lòun bá lọ, ìlòun yóò sì máa polongo òbò fún. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ lásìkò tó gbàlejò àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń akíkanjú àpapọ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní Sunday Ìgbòho jẹ́ kó di mímọ̀ ìpè ṣé Tinubu tí ó dáríjì òun, tí ó tún ti jẹ́ kí ó di mímọ̀ pé kóun lọ máa dáàbò bo ilẹ̀ Yorùbá lásìkò yìí, nínú yóò wá máa ṣọ̀tá tóun ò ní máa ṣàtìlẹ́yìn fún. Ó ní gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ òun, wọ́n gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún Tinubu, àti pé ẹnikẹ́ni tí ó bá ní kó má ṣàtìlẹ́yìn fún Tinubu, onírú onítọ̀hún bẹ́ẹ̀ yóò ṣòfò tọmọtọmọ ẹ̀.